Tuntun ti dé o, gẹ́gẹ́ bí àwọn ọmọ àsìkò ìbọn ṣe máa ń dáṣà lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Aisha Lawal, tí wọ́n fẹ̀sùn kàn wípé gbajúgbajà ọ̀gá onímọ́tò tó jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, lórílẹ̀‐èdè yìí, ìyẹn Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ, pé ó ra mọ́tò fún Aisha Lawal. Tuntun ti jáde lórí ọ̀rọ̀ yìí o, tó sì jẹ́ pé àṣé wọ́n parọ́ mọ́ ọmọbìnrin náà ni. Kò gba mọ́tò kankan lọ́wọ́ MC Olúọmọ, kò sì sí àjọṣepọ̀ kọ̀ọ̀kan kankan láàrin MC Olúọmọ, gẹ́gẹ́ bá ṣe parọ́ mọ́ arẹwà òṣèrébìnrin náà. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní ariwo mà sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá onímọ́tò lẹ́kọ̀ọ́, ìyún Alhaji Abdulazeez Adékúnlé, tí ó gbayé mọ̀ sí Istijaba, tó ṣe fídíò tó sì jẹ́ kó di mọ̀ pé mọ́tò Venza olówó iyebíye tó ń lò, MC Olúọmọ lòún gbé fún tó gbà lọ́wọ́ òun, tó sì ní kàyéfì ńlá ló mà jẹ́ nígbà tóun yóò rí orí ẹ̀rọ ayélujára tóun rí òṣèré tíátà kan tó ń jẹ́ Aisha Lawal tó ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tóun rí pé mọ́tò òun iná fi ṣe ẹ̀bùn ọdún ọjọ́ ìbí fún Aisha Lawal, tó sì ní òun ò kàn fẹ́ gba mọ́tò náà lọ́wọ́ Aisha Lawal ni. Níṣẹ́ làwọn èèyàn máa ń fi Aisha Lawal tó fi ń ṣẹlẹ́yà, tó pa àwọn èèyàn sì ń bú ọmọbìnrin náà wípé àṣé òun náà ń ṣe ìranù, tó sì jẹ́ pé ìranù tó ń ṣe ni wọ́n fi ń fún láwọn nǹkan tó ń lò, tó ń ṣe bíi pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló fi rà á. Níṣe ni ọ̀rọ̀ sì gba ariwo, ṣùgbọ́n nígbà tí Aisha Lawal tó sọ̀rọ̀ lórí ẹ̀ lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn òṣèrébìnrin ẹgbẹ́ Bíọ́lá Báyọ̀, ìlú jẹ́ kó dì í mọ̀ pé irọ́ ìní Istijaba pamọ́ òun, olóhùn ò fẹ́ MC Olúọmọ, kò sì fóun ní Venza. Ó ní kódà ó ní káwọn èèyàn lọ wádìí, òun ò lo mọ́tò Venza rí, òun ò rà látọwọ́ èèyàn rí, wọn fún òun rí, òun ò sì ta fún èèyàn rí. Ó ní bo ní Istijaba tí irú ọ̀rọ̀ tó ń sọ. Kódà ó jẹ́ kó dì í mọ̀ pé bí ẹni pé wọ́n ń tàbùkù òun ni, nítorí pé mọ́tò tóun lò ó ju Venza lọ, tó sì wá ṣèlérí pé kí Istijaba tó fẹ̀sùn irọ́ náà kan òun kó lọ máa gbáradì, nítorí pé òun yóò sọ fáwọn agbẹjọ́rò òun kan kọ lẹ́tà sí kan gbé lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ṣùgbọ́n kàyéfì ló máa jẹ́ nígbà tí Istijaba tó ti gba orí ẹ̀rọ ayélujára lọ báyìí o, ó jẹ́ kó di mọ̀ wípé Aisha Lawal kọ́ ni òun bá wí o. Ó ní ọ̀tọ̀ ni Aisha tó ń sọ, ó ní kì í ṣe Aisha Lawal òní tíátà, nítorí pé àwọn rí táwọn èèyàn ń gbé fọ́tò Aisha Lawal sí ọ̀rọ̀ tó ń sọ. Ó láwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n ń pè ní blogger, ó ní iṣẹ́ ọwọ́ wọn ni, àwọn ló ń ṣe nǹkan tí òun ò rán wọn, nítorí pé Aisha Lawal kọ́ ni lòun sọ. Ó wá jẹ́ kó di mọ̀ wípé tí ọ̀rọ̀ bá kan pé kóun sọ Aisha tóun sọ pé wọ́n gbé mọ́tò Venza òun fún, ó lóun á sọ, ṣùgbọ́n lóun fẹ́ kí gbogbo ayé lọ mọ̀ pé kì í ṣe Aisha Lawal ní tíátà o, nítorí pé mùsùlùmí òdodo lòun, òun ò sì fẹ́ ká máa ba èèyàn lórúkọ jẹ́.